O bá ti jábí amọ́ tó o dè bá fídíò yìí pàdé, jọ̀ọ́ bá mi share fídíò yìí. Arákùnrin kan ló kàn sí mi, ó ní wípé ṣé kìí ṣe páyé tí ń ṣe òun báyìí. Ó ní ọmọ 27 years old lòun. Ó lóun máa masturbate, ó lóun máa ń bára òun ṣeré tóun máa fi ń wá. Ó ní àǹtí ṣeun, ó ló ti sú òun. Ó lóun máa ṣe nígbà 4 gbà míì, ìgbà 5 gbà míì lójúmọ́. Ó lóun ní girlfriend tó wà ní institution, kì í ṣe pé ìyá abẹ́ ló ń jẹ òun àbí ìyá obìnrin ló ń jẹ òun. Òun tó sọ àwọn girlfriend ibi tí wọ́n ṣe main girlfriend òun. Ó ní àǹtí ṣeun, tí n bá pè wọ́n pé hello, wá kí mi, tí yẹn sọ pé òun ń bọ̀, tó sọ lójú ọ̀nà, tó wá fi lè mú òun tóun ti bára òun ṣeré tóun ti dà, ó lóun máa pè padà ní kókó máa padà lọ. Ó ní òun pé àwọn tí ń bọ̀ náà ní màá sẹ́ni mọ́tò ẹ̀sẹ̀ má wà mọ́. Ó tún tó bá wá, ó ní òun ní fọwọ́ kàn wọ́n gan báyìí, wọn ò ní fọwọ́ kàn wọ́n gan, á máa rí òun lára ni. Ó ní àǹtí ṣeun, tó wà lè jókòó báyìí ní ìṣẹ́jú kan báyìí, ó ti wá sóun lọ́kàn, ó ti bẹ̀rẹ̀ sí ní nìkan ọmọkùnrin ṣeré, ó ti bẹ̀rẹ̀ sí ní bára òun ṣeré nìyẹn. Ó ní bá ti péjọ 3 tóun ò ṣe, tó máa tó padà wá fẹ́ ṣe báyìí, bí òun tó pé àmì tẹ̀lé ṣe kínní mọ́, bí àwọn á try ìjọ 2 3 òun ò ṣe, gbà tó máa fẹ́ padà ṣe ni àtọ̀ òun máa kí díẹ̀. Wọ́n ní ké tóun bá ti ṣe léraléra báyìí, àtọ̀ wọn á máa jáde bí omi omi lásán, torí pé òun lè ṣe bí ẹ̀ márùn kílẹ̀ tó sú. Àti ṣeun, ó ti sú òun. Ọmọkùnrin yìí sunkún, ó ló ti sú òun, ayé yìí ti sú òun. Ó ní kẹ́ ẹ gbà òun, kí lòun lè ṣe sí i? Ẹ̀rí kọ́rọ̀ ìgbẹnu tán. Ó ní ọjọ́ kan tí girlfriend òun tó surprise òun, tó wá kí tí ìṣẹ́jọ́ kan, ó ní ní last week yìí ni. Ó nígbà tó dé, òun ní kí ló tó wá, òun tiẹ̀ sọ, òun sọ pé òun bọ̀. Ó sọ pé òun miss òun lòún ṣe wá. Ó náà ti ṣeun, ordinary kiss mi ìmà fọmọ yìí, mi ì lè fọwọ́ kàn báyìí torí mo ti satisfy ara mi tẹ́tẹ́lẹ̀, mo tiẹ̀ máa force ara mi ṣe bọ́ ilé ìwé tiẹ̀ ṣe ṣe mọ́, torí mo ó ti rẹ̀ mí gan already. Ó yàn ti ṣeun, tí n bá ṣe tán báyìí, ó ní ó máa rẹ̀ òun bẹ́ẹ̀ ni bóun bọ́bìnrin lájọṣepọ̀ ló ṣe máa rẹ̀ òun. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Elédùmarè, ẹ̀yin tẹ́ bá mọ nǹkan tá a lè ṣe sí, ẹ tí ẹ bù mí. Ìwọ fake babaláwo, fake àfà, fake oníṣègùn, fake pastor, má déwájú mi o. Kì í ṣe kò sí ìlú òyìnbó yẹ kó ẹ fẹ́ máa gbá o. Áfíríkà tàjọ wà náà lájọ wà, kò dẹ̀ sẹ́ni tó lówó lọ́wọ́ kò tọrọ owó yín o. He's a very young guy, 27 years old ni. Ẹ jọ, gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ó ti sunkún, ó sunkún sọ. Ah, kí ọkùnrin kùnrin ó dẹ̀ máa bára ẹ̀ ṣeré dípò yóò fi rẹ̀ ẹ̀ márùn lójúmọ́, ẹ̀ẹ̀mẹrin lójúmọ́. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ̀ ń gbé tó yìí, ẹ̀yin ìyá ṣeun, ẹ̀yin bàbá ṣeun, ẹ̀yin ẹ̀gbọ́n ṣeun, ẹ dìde sọ̀rọ̀ yìí o. Ẹ jọ̀ọ́, ìwọ tó bá mọ nǹkan tá a lè ṣe sí, Báíbù tó lè kà sí, Quran tó lè kà sí, ẹ jọ̀ọ́, ẹ DM mi, ẹ sọ fún mi, àbí kẹ́ ẹ comment ẹ sábẹ́ fídíò yìí, òun náà wo fídíò yìí. Ẹ ṣé.